Ẹ kú ọ̀sán níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi, tẹ́ ẹ dẹ̀ ti ń wò mí. Olùkọ́ àgbà tán Yorùbá yín náà ni tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ dẹ̀ máa ń gbọ́. Ẹlẹ́fẹ́ rójú mi dáadáa, òkè ojú atẹ́lẹ́fẹ́ rí ni o. Àìsí àlejò èèyàn bíi tiyín ni wá, ó lè dá náà ni o. Mo wá ń ṣe àdéhùn fún yín pé láìpẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ wa, ẹ dẹ̀ máa wò wá kedere lórí YouTube láwọn iṣẹ́ tá a fẹ́ máa gbé jáde fún wa. So àyè fi fọ́tò sí i lórí Facebook tẹ́ ìrojú mi, kì í ṣe pé báyà pé ti ẹ̀rù àbí pé báyà nǹkan kan, ìlànà iṣẹ́ kó bàa lè rọrùn ni. Lórí àwọn MP tá à ń fún wa lórí WhatsApp, bí ó ṣe máa lọ nìyẹn, yóò máa jọ̀fẹ́ fáwọn tó bá ti darapọ̀ mọ́ tẹ́lẹ̀. Àwọn tó bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa làwọn ò ní lè máa rí gbà lọ́fẹ̀ẹ́. So tó bá ti ń jáde lójúmọ́, gbogbo nǹkan àwọn tó wà lórí ẹ̀rọ mi ọ̀fẹ́ ló máa máa jẹ́. Pẹ̀lú lágbára Ọlọ́run, wẹ́bsáìtì wa ó máa tó bẹ̀rẹ̀ iṣẹ́. À ń ṣiṣẹ́ lórí ẹ̀ láti lè máa kó gbogbo àwọn nǹkan àṣà yìí jọ. Torí náà Ọlọ́run sọ wa jùgbà náà lọ. Ó dàbọ̀.